Wọ́n máa sìnkú lọ.
Ẹ ẹni sẹ́ lọ́rọ́ kò sí bẹ́rẹ̀ gíráàdì bí kí ló ṣẹlẹ̀?
Níbo?
Ẹ ǹlẹ́ ò lè bọ̀.
Èrò pọ̀ tó máa kú.
Nílé yín.
Kọ́ńfọ́ọ̀tì ṣiṣẹ́.
Lẹ́nu sàn Ẹ ẹ̀ẹ́dẹ̀ fúnra yín sọ́nbọ̀lẹ̀ tí mo ra rí, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bí awo lèmi. Sọlá lábẹ́ ìtàn wọlé nìsín, wọ́n fi bèbí gbá wọlé tí ẹ lọ ra pósí.
Ṣáláwo.
Wọ́n sọ jígà. Awo ni mí, wọ́n sáwọ́ nílé alára, wọ́n sáwọ́ ní wàjẹrò.
Awo làwọn èèyàn
Nígbà tó kún bá nílò kìtì, wọ́n sáwọ́ ní àpáta mọ́ lọ gọ síbẹ̀ ni.
Ẹ ẹ àti gbọ́, Ẹ farabalẹ̀, ṣé ìyàwó yín òbí mo lẹ fi gbọ̀jà ń di ẹ̀ ni? Ṣé ẹ fẹ́ bá pọn lẹ fi ń lo gbàjà?
Gbàjà kọ̀ sàkì táwọn awo ń lò ní mo lò.
Sàkì sí ti bẹ́ẹ̀ nu ọ̀bẹ.
Sára ló lè
Mo gbé àwọn wálé.
Tí bí mo bẹ̀ yín pé kẹ́ ẹ mọ́ fi ẹ̀gbọ́n yín sẹ̀sì. Mo dẹ̀ yín náà sí àwọn èèyàn wáyé wálé ní sísẹ́ yóò gbèyìn mọ́ ẹ wá tẹ̀lé ìdìrín wa. Ó ní pé aṣọ rúnrún.
A ní lọ pa àwọn èrò wàhálà máa ṣẹlẹ̀ mi.
Wàhálà ṣẹlẹ̀ sí ẹ. Kí ló ṣẹlẹ̀? Kí ló kẹ̀ náà? Ẹ kí ló ṣẹlẹ̀ náà, pásítọ̀?
Kọjọ́ bí kọjọ́ kun yín. Kọjọ́ bí kọjọ́ kun yín.
Ẹ ló lẹ̀kẹ́ di obìnrin.
Jẹ́ ẹ sọ kínní kan fún ọ. Sórí wà kankan fúnra rẹ, wọ́n sọ dídàkudà.
Má gbẹ̀rù ẹlẹ́rù.
Inú bí mi ni.
Ẹlẹ́rù.
Pásítọ̀, pásítọ̀.
Má gbẹ̀rù ẹlẹ́rù.
Ẹrù ẹlẹ́rù òfò.
Sàmú.
Ariwo tèmi.